مدير نور البيان الله شيخنا ذا اللسان الله ناشر العلم الله
ممدنا
بالبيان الله
داعي
يا لخير يا منير كل المكان الله
يا مرشد
الجيل يا الله
محب
سبع المثاني الله طول آمين آمين. ربنا يسر له في الزمان آمين.
Naam. A'udhu billahi minash shaitanir rajim. Ẹ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Bismillahi Rahim.
Rahmanir
A kí Ọlọ́run. A tọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹ Yorùbá Ànábì kó lò òkè dáadáa. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láyé lónìí, Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Gbogbo ojú tí ń gbọ́ wa, àbójú tí ń wò wá sí ni àti etí tí ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Láì ní fa àsìkò púpọ̀ gùn, mo rí fídíò àfáà wa àgbà nì, gbogbo ayé mọ̀ sí ìjọba.
Inshallah, ìjọba. Ayado.
Fọdílàtú Sheikh Labib
Ayado.
Alhabuhaji. Sheikh wa Labib Lágbàjì. Mo rí fídíò wọn kan láìpẹ́ yìí náà ni mo rí tí wọ́n ń ṣe bí ẹni fẹ́ sunkún níbi fídíò náà. Wọ́n wá wò pé á kí ló lè mọ pa bàbá yìí lẹ́kún. Wọ́n wá fi London. Wọ́n wá fi London.
Fi London.
Téèyàn wá wà láàyè yẹn, ìjọ́ tèmi ti mọ Sheikh Labib, mi ò rí bí tí wọ́n ti ṣe bí ẹni sunkún rí. Èmi ò rí ni ò bóyá wọ́n lè rí. Tá fi wá sunkún lórí social media. Ẹ bá jẹ́ abira wa pé kí ni ń pa wọ́n lẹ́kún? Kí ni ń ṣe kí ni?
Kí ni ń pa wọ́n lẹ́kún?
Kí ni ń pa wọ́n lẹ́kún láàyè ibi tán wà yẹn? Wọ́n wà ń lé wọn sunkún lórí social media. Àwọn adélu ọba lọ́hùn. Wọ́n wá ń sunkún. Ó jẹ́ ká wòye sí ẹkún yẹn. Afala taqiluna.
Allah.
Àṣé kìí ṣe ọ̀rọ̀ ara wọn ní pa wọ́n lẹ́kún o. Bí kìí ṣe ọ̀rọ̀ gbogbo àwa tá à ń jọmọ kéwú.
Allah.
Ẹkún tiẹ̀ wà nínú tí Àfáà Làbíbù ń sun.
Allah.
Ayatu torí tiẹ̀ làfáà Lágbàjì fi ń sunkún.
Torí tèmi.
Torí tiẹ̀ wọ́n fi ń sunkún.
Allah.
Abdulrauf, ẹkún rẹ̀ wà nínú tí bàbá Lágbàjì ń sun. Adi ẹ Láfẹnwá, Kasida, Sultan, Ìbàdàn, Mustapha, gbogbo yìí pátá lẹ́ ń pàfà lẹ́kún.
Ọgbọ́n tí àfọlórí wí ni pé bàkàìtù ala shababi.
بقيت على شبابي، بقيت على شبابي بدمع عيني.
Ó ti bẹ̀rẹ̀ eré nìyẹn.
فلم يغني البكاء ولا النهيب، فلم يغني البكاء ولا. بكيت على شبابي بدمع عيني.
Maulana Sheikh Labib Abu Ayi.
رمى الله حياته.
Ńgbà tí wọ́n dé London, tí àwọn challengers mini una wa mini una wa mini unaka tó bẹ̀rẹ̀ sí ní jáde sí wọn lórí ọ̀rọ̀ mímọ̀. Àwọn lèrò pọ́tọ̀ ní táwọn palẹ̀mọ́ fún káwọn nǹkan míì tún máa wá yọjú ńgbà tán dọ̀hùn.
Allah.
Wọ́n wá wo bọ́lọ́hun tí ń fa wọn ṣe kò ń gẹ́ pẹ̀lú ìpalẹ̀mọ́ àwọn. Bọ́n ti ń gbé wá làwọn náà hàn, bọ́n ti ń gbé súnmọ́ wọn làwọn náà ń gbé pàdé wọn pẹ̀lú mímọ̀.
بقيت على شبابي بدمع عيني.
Eléyìí ni àfọ àwọn alágbàjì wò. Wọ́n wá ń gba àwa ọmọ kéwú nímọ̀ràn pé èèyàn ọmọ tẹ́ ń kéwú lọ́wọ́ yìí, ẹ lọ lè múra sí kéwú dáadáa o, ẹ lọ mójútó kéwú o. Bó tiẹ̀ já sí pé lónìí ta wà ń bẹ̀ yìí, àwọn èèyàn ò fẹ́ ṣe wàhálà kéwú, wọ́n fẹ́ mọ gba yìí kéwú.
Allah.
Ẹlòmíì ò fẹ́ ṣe wàhálà kéwú, kò fẹ́ kéwú, iyì kéwú ló wù ú, àpọ́nlé kéwú ló wù ú, owó kònà ló ranjú mọ́. Ah, wàláhì wọ́n gba owó kònà fún àfáà yẹn lé ní ọ̀pọ̀ gan o, ìyẹn ló ń rán kò rántí ijọ́ táfà ń jìyà kéwú. Àfáà wa ní ẹ̀yin ọmọ kéwú, ẹ dákun ẹ lọ múra. Bó tiẹ̀ já sí pé zamani tá a wà yìí, zamanu àwọn ọmọ kéwú náà fẹ́ dolówó òjijì.
Allah.
Olówó ni wọ́n ń wá àwọn lọ́dọ̀ onímọ̀. Ra'aitu naza kọ̀dìmálù.
إلى من عنده المال لا عنده مال وعنه الناس قد مالوا رأيت الناس قد مالوا.
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lónìí, àwọn ọmọ kéékèèké lọ́mọ kéwú lónìí, kọ̀dìmálù, gbogbo wọn ti ń ṣẹ́rí, wọ́n ti ṣẹ́rí.
إلى من عنده مال.
Lọ síbi tí wọ́n ti rówó ni wọ́n bùkátà kéwú, wọ́n bùkátà ẹ̀kọ́.
ومن لا عنده مال.
Ẹlòmíì ò tiẹ̀ bùkátà à ń lọlé kéwú, ọmọ wúlá ìdàdí àti tí ń dálejò lóhùn.
عنه الناس قد مالوا.
Tó ti ní ìdára.
Allah.
Kò lọlé kéwú mọ́, ẹni tí ó wàá gbọ́ṣẹ́ ní retí.
وعنه الناس قد مالوا.
Ẹni tí ó wàá gba ọ̀tún ní retí.
وعنه الناس قد مالوا.
Yálà bí ló wà lẹ́mìí ọmọ mi kò sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
عنه الناس قد مالوا.
Àwọn bàbá táwọn yẹn tí wọ́n ń jòkó ti jálàbí tọ́lọ́run sì gbà fún wọn bẹ́ẹ̀. Owó jálàbí yẹn gan wọ́n fi rán àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ tó yè kóró ni o.
Allah.
Tó yẹ pé tí àwọn ọmọ yẹn gan bá dé ìjókòó táwọn ń jòkó yẹn, àwọn oníjókòó ń bẹ̀ wọ́n. Ọmọ olóráyè àti mọ̀ ọ̀tún kan nísìn, owó ọ̀tún sì ni wọ́n fi rán débi tó dé.
Allah.
Òun ti di báńkà tó ti ń de táì. Owó ọ̀tún ni wọ́n fi rán léwé. Owó ọ̀tún ni wọ́n fi rán ẹlòmíì tó fi ka Sàúdì rẹ̀ tán. Tóun bá dé ó lè má jókòó bẹ́ẹ̀ mọ́ tí wọ́n ṣẹ̀ wá ranjú mọ́ jálàbí yẹn sì.
Allah.
Ṣé ìwọ Làbíbù Lágbàjì wá ń sun ẹkún pé a ẹ lọ múra sí kéwú o nígbà tí wọ́n dé ojú agbami? Ta ló fẹ́ pè tí ó dá ọ lóhùn? Ìmọ̀ tí wọ́n gbé lọ sọ́hùn tó ti wà lára wọn, ìyẹn máa ń ní ìmọ̀ àjẹsára. Bó ti máa ń wá, tó ti máa ń lo àjẹsára oògùn, bẹ́ẹ̀ náà ló ní àjẹsára mímọ̀.
Àṣírí.
Bó ti máa ń ní ọmọ ń gba abẹ́rẹ́ àjẹsára.
Bẹ́ẹ̀ni.
O gbọ́dọ̀ ní ìmọ̀ àjẹsára pé ibikíbi tó o bá dé kó o máa yọ jáde ńbẹ̀.
Always guided.
Sheikh Labib wá ń Gba àwọn ọmọ kéwú nímọ̀ràn pé ọmọ kéwú, ẹ lọ mójútó kéwú. Owó tẹ̀ ń wá yẹn, tẹ́ ẹ̀ bá nímọ̀ kẹ́ ẹ tó wá owó yẹn, ó padà wú oyin mọ́lẹ̀.
Allah.
Ẹ lé mímọ̀, ẹ lé ẹ̀kọ́ kéwú, ẹ lé ẹ̀kọ́ òwe. Àdánwò táwọn àáfàá tí wọ́n ń kọ́ yín kéwú kàn nísìnyí yẹn, wọ́n kàn ń kọ́ yín ni, ẹ̀yin náà ò mójútó fúnra yín. Lèmọ́dá ọmọ yìí ó yẹ kó ti mọ kéwú, ṣóun gán fẹ́ mọ̀? Àáfàá ló fẹ́ kọ́ mọ̀ mí mọ kí ọmọ yẹn ò fẹ́ mọ̀. Àáfàá yẹn ni ó máa wá mú lórí, ni ó máa wá mú lọ́rùn. Kò ní jọ ẹ̀bẹ̀ ẹjọ́ ìjọ táfà ó máa bẹ̀ pé dákun mójútó kìíní yìí ń bẹ. Ìjọ tí ó sì ṣe ní bílálà ń bẹ. Ẹ̀bẹ̀ díẹ̀, bílálà díẹ̀ nìyẹn fi pọ́ọ̀tì ẹ̀fọ́ ọmọ kí ó tó bá ní jù nùnù. Ẹkún tí wọ́n ń sùn yẹn ló wá mú fún mi pé abáyé ò sunkún tara rẹ̀, òun ti gòkè odò káfọ́rá tó já.
Allah.
Ṣèbí kéwì yìí náà làwọn èèyàn yí lára wọn tán ní máa bọ̀ wá lu èbó. Àwọn adé lu èbó yẹn tán, wọn sinmi, bọ́n ti ń gbé wọn kóńbì kan ni wọ́n ń gbé wọn lọ bòmíì pé wọ́n á ná mímọ̀ fún wa. Àwọn ò wá sunkún tara wọn, wọ́n ń sunkún àwa ọ̀dọ́ tòní kalẹ̀ pé à èyí tẹ́ ń bọ̀ yìí náà ẹ múra. Mo rántí dáadáa lọ́tún ní ọdún tí Maulana Alfalla,
Damallahu hayatahu.
ọdún tí bàbá lọ sí Morocco, tí wọ́n kọ́kọ́ gbé wọn lọ, tí ọba Morocco pè wọ́n, tó wá débẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní gbé wọn káàkiri gbogbo state nínú Morocco. Àwọn iléeṣẹ́ tẹlifíṣàn wọ́n pe bàbá kí bàbá wá sọ̀rọ̀. Iléeṣẹ́ rédíò wọ́n pè wọ́n kán wá sọ̀rọ̀. Kò sì sí èdè kankan tí wọ́n sọ, èdè abínibí wọn kọ́ ni wọ́n sọ, èdè Lárúbáwá ni. Bàbá wa lọ gbogbo ibi tí wọ́n ti pè wọ́n yìí, wọ́n sì sọ̀rọ̀, wọ́n yege ń bẹ̀. Bàbá wa dé. Nígbà tá a lọ lè kí bàbá káàbọ̀, tá a wà níwájú wọn bẹ́ẹ̀ ti wà níwájú mi, bàbá wa sọ pé ah, ẹ lọ múra o, ẹ lọ múra dáadáa o, àwọn èèyàn gbárí ní àgbáyé gan o. Kéwú tí wọ́n fi ń ṣe fáàrí yìí, ẹlòmíín bẹ shirt and trouser ló máa wọ̀, gbogbo orí ẹ̀ ló wà, ó kàn máa wo ẹnu ẹ báyìí ni pé kí ló wí. Wo àti tani níwájú tani àti tani, ẹ lọ mọ kéwú bẹ́ẹ̀, ẹ lọ mọ kéwú ìwọ àti tani. Kéwú kíni?
Wo àti tani.
Kéwú ìwọ àti tani níwájú tani àti tani, kí ló fẹ́ wí? Ẹ lọ mọ kéwú bẹ́ẹ̀, ẹ sì lọ mọ̀wé bẹ́ẹ̀, kó dá yín lójú. Bàbá ni ẹ lọ múra sí kéwú. Bàbá wa wí gbólóhùn kan tí mi ò lè gbàgbé pé ah, kódà tí ẹ bá ṣe ipò táwọn wà àti bùkátà ni, àwọn ò bá tún lọ lè wọ jámíà pé mo tún fẹ́ kà sí. Àwọn àwọn òpè àánú ọ̀rọ̀ àná kúmù láàkó, àwọn tún pàdé àwọn kan táwọn tún wò pé àhá, orí báyé ti rí nìyẹn o, àárín ló wà ó sí lókè. Ọlá pé àdúgbò tó wà àwọn olódo ló pọ̀ ńbẹ̀ ló fi rò pé wọ́n ní number one, ó yẹ ṣe number one. Tó bá dé bòmí wàá sọ ẹ́ sí number 100, ó sí ní first to 10. Ìyẹn lè wà ládùúgbò kan, àwọn àgbọ̀ 100 wọ́n ń gbé e fún 1 million. Níjọ́ tó bá jáde kúò, ẹ̀yìn lẹ́yìn ni wọ́n sọ sí. Ṣé Làbíbù wa ń sunkún gbogbo ẹ̀yọ́ ọmọ kéwì yìí kalẹ̀?
بكيت على شباب بدم عيني.
Àbáni bàkẹ́yìtù alẹ́ ṣàbábì, bàkẹ́yìtù alẹ́ tùlábì.
بكيت على طلاب بدم عيني.
Omi bọ́ lójú mi. Kí ló mú omi bọ́ lójú mi? Ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ sí ni mo ro.
Allah.
Ọmọ tàdírí tí ń ṣẹ̀zámù tí tún gbégún.
Allah.
Ọmọ wúlá tí ń ṣẹ̀zámù tí ń gbé ẹ́sípó.
بدم عيني.
Ṣé mọ̀ pé yẹn ò ráyè àti sọ́ọ̀dì rárá? Kò ráyè rárá.
فلم يغني البكاء ولا النحيب. فلم يغني البكاء ولا النحيب.
Ọlá Sheikh Labi, ìkẹyọ̀ kan tí mo fi gbé fún àfa yẹn ni pé àníyàn àfa da gan.
إن شاء الله.
Kí ló kẹrin mi pẹ̀lú gbèsè ayé ẹ̀? Àfa wa sọ̀rọ̀ títí wa ń sunkún pé ẹ dákun ẹ̀yọ́ ọmọ yìí, ẹ mójútó kéwù. Àfa wa tún nu ojú nù báyìí. Àwọn ti sọ tiwọn, wọ́n ti gba yìí. Àwọn á rántí àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àfa mélòó ló rántí àwọn tó ń bọ̀ lẹ́yìn rẹ̀?
Allah.
Ní Alimami Shafi'i nínú díwánu rẹ̀ fi sọ pé.
علمي معي حيث ما يممت ينفعني قلبي وعاء له لا باطن صندوق قلبي وعاء له لا باطن صندوق.
Kílé tó ké ní lábọ́tínà lábọ́tínà kílé tó ké bí násìbì.
Kó máa jẹ́ ismullah nígbà tó jẹ́.
La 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 la. Al-atfu billah qalbi wi'a'u la batnu sunduk la una laysa la anafiya lil jins.
العطف.
Inama min eh
العطف. قلبي وعاء له لا باطن صندوق قلبي وعاء له لا باطن صندوق.
Ìyẹn ni náàwù ìwọ àti tani.
Níwájú tani.
Níwájú tani àti tani.
علمي معي حيث ما يممت ينفعني قلبي وعاء له لا باطن صندوق قلبي وعاء له لا باطن صندوق.
Imam Shafi'i ní ìlmí.
علمي معي.
Ilmi ìmọ̀ i. Ìmọ̀ mi wà pẹ̀lú mi ni o.
علمي معي.
Bàlágà mi ń bẹ lágbárí mi kì í ṣe bàlágà àti tíra.
علمي معي.
Sọ́ọ̀tù mi ń bẹ lára mi.
علمي معي.
Fíkìú mi ń bẹ lára mi.
علمي معي.
Àdìsí mi ń bẹ lára mi.
حيث ما يممت ينفعني.
Allah ó dí àfa tán pè pé ẹ wá bá wa sọ̀rọ̀ tó ní ẹ̀ sọ fún mi tẹ́lẹ̀.
حيث ما يممت ينفعني.
Ibi tó bá ti kì ọ́ náà ni ẹ dákun ẹ bá wa sọ̀rọ̀ nípa nǹkan báyìí wá ní ẹ bá ti sọ fún mi tẹ́lẹ̀ ẹ ṣàfà.
حيث ما يممت ينفعني.
Imam Shafi'i ní haisu maya mamtu gbogbo ibi tí n bá ti gbèrò tí ń dàníyàn pé mo fẹ́ lo ìmọ̀ yẹn.
ينفعني.
Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ fẹ́ ṣe ìṣirò wọ́n ní kó ₦27,000 àti ₦34,000 kó rò ó pọ̀ ó wá wá kakulétọ̀.
Máa wá يممت ينفعني.
Yàmọ́tù yẹn fọ́ òní yóò ṣe mí láǹfààní ibi tí n bá ti dé.
قلبي وعاء له لا باطن صندوق قلبي وعاء له لا باطن صندوق.
Kí ló ń pè ní àlùwàáhù?
Àpò.
Àpò. Ó ní kọ́líbí ọkàn mi inú gbáyà mi báyìí.
له
Wìáhù òun ni àpò tí mo kó mímọ̀ mi sí. Ìmọ̀ mi ń bẹ́nu ọkàn mi rìn.
لا باطن صندوق.
Kì í ṣe àwọn tíra tí mo kó sórí ṣẹ́ẹ̀fù o.
لا باطن صندوق.
Kì í ṣe àwọn èyí tó wà nú àpótí. Kódà báàgì tó wà lọ́wọ́ rẹ, àwọn tíra tó wà ń bẹ̀ kọ́ nímọ̀ bí kì í ṣe tó wà nú báàgì yẹn tó ti gbé ságbárí.
إن كنت في البيت كان العلم فيه معي.
Àbá tó wáyé pé ló ti bá mi, ìmọ̀ mi wà pẹ̀lú mi nílé.
إن كنت في لندن.
Ẹ̀rí ṣé wùlà bí bá wí bẹ̀ wù dáadáa.
إن كنت في لندن العلم فيه معي.
Àbá ní bí bá ń bẹ ní London bí ṣé wùlà bíbi ti ń bẹ ń bẹ̀ yìí.
إن كنت في لندن كان العلم فيه معي.
Wọ́n ń lọ pẹ̀lú mímọ̀ wọn ni. Àwọn tí wọ́n dẹ̀ ń dá sí yẹn, àwọn mọ́sílẹ̀ tó jẹ́ sí pé bọ́ọ̀ bá jẹun kánú ọ̀ lè dá sí ni.
كان العلم فيه معي.
Ìmọ̀ mi yóò máa bẹ pẹ̀lú mi bẹ́ẹ̀ ni o.
أو كنت في السوق كان العلم في السوق. أو كنت في السوق كان العلم في السوق.
Kódà bí bá ń bẹ nínú ọjà, máa púrúfù mímọ̀ fún ẹ ń bẹ̀ o, ibi tí mo ti ń tajà lọ, ọ̀rọ̀ mímọ̀ wá ṣẹlẹ̀, á tún máa fà á lọ náà nínú àwọn ọ̀rọ̀ pé àhá inú ọjà la wà náà, níbo ni wọ́n ti ná mímọ̀? Ẹ fọjà lẹ̀ kẹ́mọ́ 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 ṣe rọ́ọ̀bù mbẹ̀. Kọ́lọ́ba ṣàlékún dáadáa fún Sheikh Labib Lágbàjì.
Àmín.
Ẹkún tí wọ́n ń sun yẹn kì í ṣe pé ẹkún pé wọ́n rọ́rọ̀ sọ́kọ́ o. Wọ́n sọ̀rọ̀ tí gbogbo ayé náà rí pé wọ́n ń sọ ọ̀rọ̀, àmọ́ wọ́n ń sunkún àwọn tá à ń bọ̀ kalẹ̀.
Allah.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ẹ̀yà sí kéwú mọ́. Kò wù yí ké mọ́.
Ẹ̀fọn méjì ò ní tí ì jẹ́ o ti gbé o ti rọ́. O dẹ̀ fẹ́ gba iyì rẹ̀. Ẹ lọ múra sí kéwú.
Ẹ lọ múra sí kéwú.
Ẹ lọ múra sí kéwú.
Bó pẹ́ bóyá padà dọ́là.
Ẹ lọ múra sí kéwú.
Á padà dowó yóò padà di iyì.
Ẹ lọ múra sí kéwú.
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 Bó pẹ́ bóyá padà dọ́là.
Ẹ lọ múra sí kéwú.
Á padà dowó yóò padà di iyì.
Ẹ lọ múra sí kéwú.
Kéwú yẹ mí, kéwú yẹ mí o. Kéwú gbé mi, kéwú gbé mi o. Kéwú lérè fa yóò padà dọ́là. Yóò padà dowó, yóò padà di iyì. Yóò padà dowó, yóò padà di iyì.
Bá lọ, a lè fi ẹni tó nímọ̀ wé ẹni tí ò ní o.
Inshallah.
A lè fẹ́ ẹni tó ní mímọ̀ wé ẹni tí ò ní o. Ẹ wo Sheikh Labib, kéwú tí wọ́n rò pé ó lè fi jẹ́ èèyàn, òun ló gbé Sheikh dé London náà.
Allah.
Wọ́n sì tún gbé láwà ní wọn wọbẹ̀ náà ni. Anamọ bàbá dé London, wọ́n yí àwọn padà. You like it? You love it? Bàbá ní tọ́ba, you like my turban? Bàbá mi yẹn bá débẹ̀ yẹn wàá yí ẹnu yẹn padà ni.
Ayé ẹni yẹn padà.
Wọ́n àti ta ni.
Padà láǹtà.
Ọlọ́run kó bá darí wọn dáadáa.
Àmín.
A lè fẹ́ ní tó mọ̀ ìwé ẹni tí ó mọ̀ o.
Bismillahirrahmanirrahim.
Àbá ọ̀tọ̀ ni rọ́júlún láyà àlámù wà láyà àlámù annahu láyà àlámù.
Rajulun la ya'lamu wa la ya'lamu annahu la ya'lamu.
Wọ́n pọ̀ nísì.
Rajulun la ya'lamu.
Kò mọ kéwú.
La ya'lamu.
Kéwú òye.
La ya'lamu.
Nǹkan kan òye sí.
Wa la ya'lamu annahu la ya'lamu.
Kò tún wá gbà kó wò ó.
شعبي.
Láyà àlámù.
ولا يعلم أنه
Láyà àlámù kò mọ̀. Kò tún wá gbà pé òun ò mọ̀. Láyà àlámù wala ya'lamu annahu la. Bàbá wa ní èèmọ̀ nǹkan kan wá kéwú sí i. Yóò ní àlàyé tí mo ti ń sọ̀rọ̀ tó ti ń gbà. Ìtànjẹ lowó kò nànà. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ lọ lé kéwú má nísìnyí, oníkálukú ti lọ open page.
Sheikh.
A tún wá àdírẹ́sì rẹ̀ pé sheikh. Tó wáyé kó kọ́ lọ́dọ̀ wa tí bá ń lò tó bá ti lò dáadáa ó dà. A máa wá fojú wọ́n tó wọ́n ń lọ lé kéwú yẹn. A rò pé wà àwa ti kọjá gbogbo ibi tí wọ́n wà yẹn. Àwa náà kéré. Rajulun la ya'lamu
ولا يعلم.
Tí wọ́n fi wá ní kéwú ni pé o gbà pé o mọ̀ o lè fẹ́ kó. Ìran kan nìyẹn.
Rajulun la ya'lamu.
Àtúwárí ìran kejì.
Rajulun la ya'lamu.
Kò ní mímọ̀.
Rajulun la ya'lamu.
Kò mọ kéwú, kéwú ò sì mọ̀.
Rajulun la ya'lamu.
Ọ̀tọ̀ ni kéèyàn mọ kéwú, ọ̀tọ̀ ni kí kéwú mọ̀ yẹn.
Rajulun la ya'lamu.
Ọ̀tọ̀ ni kọ́ dá kéwú mọ̀, ọ̀tọ̀ ni kí kéwú yẹn náà wá dá ẹ mọ̀.
Rajulun la ya'lamu.
Ẹni tí ó mọ̀.
Wa ya'lamu annahu la ya'lamu.
Òun náà Láyà àlámù kóhùn ò mọ̀ o. Alákọ̀ọ́kọ́, láyà àlámù.
Wala ya'lamu annahu
Wà láyà àlámù ànàwó láyà àlámù.